Worship her not at all. Everybody join the chorus, honor her. We are honoring Mary, we are honoring Mary, we never worship her. People say we worship her, not at all. Everybody join the chorus, honor her. We are honoring Mary, we are honoring Mary, we never.
Mother.
What is it you're doing?
Mother, ẹ sọ fún mi náà, kí ló dé tí mi lè máa múra bí àwọn Reverend Sisters yìí?
O ò lè múra bí àwọn Reverend Sisters because you are not yet a Reverend Sister.
But why can't I?
I just said that you're not a Reverend Sister.
But Mother, I want to be. I've always wanted to.
Immaculate. See, one step at a time, okay?
Nǹkan tó wù mí ni.
Nǹkan tó ń wù ẹ́, my dear, ó yàtọ̀ sí nǹkan tó wù Ọlọ́run.
Mother.
Go and pray about it.
So, Immaculate, how are you preparing for your graduation?
Well,
Are you okay?
mo wà okay.
Kí ló ṣe?
Mother Teresa ni.
Kí ló ṣe wọ́n?
Ṣé kò wù ẹ̀yin náà kí n dàbí tiyín ni? Nínú convent, èmi nìkan mo dá yàtọ̀. I'm the only odd one out. I want to dress like you. Do everything like you. Ṣé nǹkan tí ìwọ náà máa tún sọ nìyẹn? Ẹ́?
Immaculate, it's not about liking how you dress. Ìpè ni. The question is, are you called?
Ìpè ni, ìpè. Ìpè ni wọ́n náà tún ń sọ. Irú ìpè wo ló tún ń sọ? Ṣájòjì ni mí nínú convent ni. Ibi ni wọ́n bí mi sí. Ibi ni mo dàgbà sí. Kí ni ìwọ tún sọ yìí? Ẹ́? Ah.
God's ways are not our ways.
Àǹtí, ẹ tún ti bẹ̀rẹ̀. God ways are not our ways. Kí ló tún sọ yìí? Ṣé Angel Gabriel ló yọ sí ẹ tó ní, "Hail Emanuela, full of grace, the Lord is with you, blessed"? Ah ah, kí ló dé? Ṣé nǹkan tí mo sọ ṣó funny ni? Ṣé mo parọ́ ni?
Immaculate, sincerely, you're just a clown.
Báwo ló ṣe pé ẹ? Ẹ ṣé mo parọ́ mọ́ ẹ ni? Wo, ebi ń pa mí.
Nínú Lent.
Ẹ ṣé kí n má jẹun ni? Wo, tá a bá jọba, a máa jẹba. Já lọ jẹun. Ah.
And where do you think you're going? No, come back here now. Ṣebí ìwọ mò ń bá wí. Where do you think you're going? You don't walk out on me when I'm talking to you.
April, do not start, please.
Lẹ́lẹ̀ ìta ṣe bẹ̀rẹ̀, wọ́n ní ìranù òṣì, aṣẹ́wó burúkú.
Ṣé o problem tí mo ní pẹ̀lú ẹ? Ẹnu ẹ máa ń jó belebele bẹ́ẹ̀ ni pé wọ́n fún mi gbóná mọ́ ẹ lẹ́nu. You talk too much. You are so rude and uncultured.
Eh? Me, rude and uncultured, lẹ́nu ẹ, ìwọ ọmọ Ìgbò lásán lásán yìí, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ní wà rárá, ẹ máa mú pa ẹ máa fi tìyá yín lórí bed. Rubbish.
Okay, I'm done here. Can I have my house keys, please?
You mean our apartment keys? And why?
Oh, baby, I like it when you crack jokes. There is no word like us in this because we are not yet married.
Lance, Lance. Irọ́ ló pa. You lied. Ṣé lè ta ti tẹsẹ̀ bọ́? We are together ni we are one. Oh, no anywhere.
Really?
Yes, really.
Oh, lórí bùbá.
Èmi ni wọ́n fi bò bù. Lance, èmi ló ń bá wí. Má worry. Mi tẹ̀ ní dúró síbí báyìí. Lance.
I am super proud of you, my darling. Congratulations once again.
I have a surprise for you. Just hold on. Yeah. And of course, the scapular.
Oh my God, this is the best thing I've in a long time. In fact, in my entire life. I'm so grateful.
I'm glad you love it.
Of course.
Now you have to go and see Reverend Father Morris.
Okay.
Mo ti bá wọn sọ̀rọ̀ ẹ already, okay? So he'll be waiting for you.
Bye, Mother. Thank you so much.
Love you, my darling.
I'm so happy right now. I'll see you soon.
Okay. Okay, dear. Bye-bye.
Immaculate, my daughter.
Yes, Father.
Wẹ̀lẹ́. Immaculate. Ó dẹ̀ ti ro ọ̀rọ̀ yìí dáadáa. Ó dẹ̀ lójú pé nǹkan tó fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, mo ti rò dáadáa.
You see, the convent requires a lot of sacrifice.
Bẹ́ẹ̀ni, mo ti rò. Ibi tọ́kàn mi wà nìyí.
Ah, tó bá di ọ̀la kó wá fún confession. Hmm? May the Lord be with you.
Okay, sir. Thank you, sir. Yeah. Okay, can I take the phone now?
You can go ahead, you can.
Immaculate.
Mother.
What is wrong with you? Kí ló ṣe ẹ́? Mo ti notice ẹ lately, you've been moody. Wà kó ọ̀dá wà wà máa ronú. Kí ló dé?
Kò sí nǹkan kan.
Ṣé mo fẹ́ mú ẹ tì ní? Ah ah, no. Mo mọ when something is wrong and when something is not wrong. Tell me, my dear, kí ló dé?
Kò sí nǹkan kan. Mo ń pray ni.
Hey, Immaculate to pray today. You won't pray. I still have my glasses on. So, Momo, when you're praying and when you're thinking, this one, ah, oh, pray, my dear. Òun ronú ni. Tell me, kí ló ṣẹlẹ̀? Okú ò kí ń fara pamọ́ fẹ́ni tó bá máa sìn. Kí ló dé? Eh?
Mother, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Yes, dear. I knew it. Mo mọ̀ pé nǹkan kan wà lọ́kàn ẹ̀. Mo mọ̀. Eh? Ṣé bí wọ́n ni? All right, now, I'm all ears. Talk to me.
Mother, ṣé mi ò lè lọ join àwọn Reverend Sister tó kù nínú convent?
Yes, dear. But this is convent. Níbo ni bí? This is also a convent.
But mother, ẹ mọ nǹkan tí mò ń sọ. I mean the general convent.
Immaculate.
Yes, mother.
Hey! One step at a time. Besides, you are still a novice. You're not yet a reverend sister, so you can't go and join them there.
Ah, but mother, mi ò nílé ní ìyàtọ̀ sí convent yìí náà láti kékeré. So kò sí ìyàtọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ kí n lọ join wọn. Kí n lè wà ní ìlú àwọn tó kù. Mother, ẹ jọ̀ọ́.
No, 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 Immaculate. That place is not yet for you.
Mother, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá àwọn father sọ̀rọ̀.
Ah!
Ẹ bá mi bá wọn sọ, kó lè jẹ́ kí n lọ join wọn. Ẹ jọ̀ọ́.
You just know how to get your way through.
Mother.
All right. My father sọ̀rọ̀. There's no wahala. I'll speak with Father about it, okay?
Thank you, ma. I'm so happy.
Oh, kí ni? Ṣé mo sọ fún ẹ pé wọ́n ti gbà ní?
Wọ́n máa gbà, wọ́n máa gbà.
Relax.
Ẹ bá mi bá wọn sọ, tó fi máa gbà. Ṣé gbọ́?
Ah, I don't know Father's mind, but I will speak with him.
Ó tiẹ̀ ti dà.
Ṣé wàá dẹ̀ wá dárayá sí? I don't want to see you being moody again, okay? All right, my dear. God bless you, eh?
Today's Wednesday.
Obviously, ṣé báyẹn ṣe parí Station of the Cross ni? Why the emphasis?
Èní dẹ̀ ní Charismatic Fellowship, mother dẹ̀ máa fẹ́ force wa láti lọ.
So?
She's too Pentecostal for my liking.
Maria, what is wrong with being Pentecostal? Immaculate, fún ọmọ agbára lé ẹ̀.
Kí là ń sọ, kí ló ń wí? Jessica, yẹ ká fẹ́lẹ̀ sílẹ̀. Obviously she's not here.
Aunties.
God.
I don't feel like going for mass today.
Those white
I'm tired, honestly. Mass, mass, mass.
Aṣọ ẹ̀ ń dán jáde Kí ló ń ṣe ẹ́ which will worry you?
Mother Teresa will kill me if I don't go. Of course, what do you expect?
Hello. Hello. Hello, babes.
We are not ladies.
Okay. Hello, angels.
Angels. I'm yet to come across a single angel in the Bible. Oh, have you?
Sir, we are Reverend Sisters.
Okay, I'm so sorry. I probably lost my manners before coming out of the house.
You should.
I'm Lancelot Easy.
Okay. Sister Jessica and Sister Immaculate.
Oh. It's nice meeting you.
Thank you.
You're supposed to follow them. You're supposed to follow them and I'll pull you back.
Why I go follow you? They mad. I go follow them. You know, you say you disgrace yourself. You disgrace yourself. Now because you with me.
Wait, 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 wait. Kí ló ń ṣe ẹ́ náà? Ọ̀rọ̀ àwọn reverend sisters tó kàn kọjá lọ, ó dé disturb wọn.
Guy, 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 Apia. Akoko na story you dey talk. Those ladies where they see so, we wear white, we look like angel. And my future wife they see so, that one we yellow among them.
Yà pé nǹkan mi ti ń wọ̀rọ̀ yìí o. Because I don't see any future between you and these reverend sisters. Don't you get àwọn girls tó wà ní convent? Ìwọ wá ní pé future wife ẹ̀ ni wọ́n. Báwo ló ṣe fẹ́ work? Tell me.
Wo, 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 múre, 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 eh? Ojú ló mọ ohun tó yẹnu. Those ladies, I'm going with them.
Ọ̀rẹ́, má bà èdè jẹ́ fún àwa Yorùbá tá lè dé.
But at least you got what I was trying to say.
Yes, even though I got what you were trying to say, but má bà òwe àti èdè wa jẹ́.
Whatever.
You don't get.
Those ladies, ojú mi ti wà ń bẹ̀. Mo ti rí ìmọ́lẹ̀ and I'm following the light. That lady. Good afternoon.
Okay.
So, how are you?
Ẹ dúró ná, kí ni gangan kí lẹ fẹ́? N tẹ́ bá fẹ́ ni ẹ sọ. Oríṣiríṣi style ẹ ti fi kí mi látàárọ̀ tẹ́ ti débi. Ẹ hello, how are you? Ẹ wẹ́sà, ẹ wọ́n money, ẹ wẹ́sà. N tẹ́ bá kí lẹ fẹ́, kí lẹ fẹ́ gangan, ta lẹ béèrè, níbo lẹ ń lọ?
Okay. My name is Lancelot Eze.
Okay, first of all, introduction. My name is Bamidele. But for this place, they call me Jonah for baptism. That is my baptism name. But for confirmation, they call me Jonathan. So for this thing,
It's okay. It's okay. I'm just here to seek a lady.
Hmm? Síkì bíi ti bó ibi is hospital. Convent níbí kò ṣe hospital.
Sorry, sorry, sorry. Nǹkan tí mo mean kan nìyẹn. As in, ó ní lady kan tí mo wá rí, Immaculate lórúkọ ẹ̀.
Ẹ̀sìn dẹ́rù bà mí, Immaculate. Ó mọ̀ ọ̀hún dáadáa, sista ni àwọn kì í ti di sista tán o.
Okay.
Novice ni, convent bí ló ń gbé.
Oh.
Ṣùgbọ́n ẹ lè rí.
Why?
Ẹ àìgbàlejò ọkùnrin ẹ lè rí báyìí, mi ti rò pé ó lè jáde mọ́ lónìí, kò lè jáde.
But àwọn Yorùbá ló sọ wípé ojúkóró kò ń pojúkóró, something like that. Ẹ jẹ́ kí n rí now.
Ojú kí ẹ kéyìí.
Ojúkóró.
Kóró ẹdún ẹyẹ sọmọ káàró jíire ni.
No, I'm not. Ọmọ Igbo ni mí.
Abalajọ Ibo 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 rẹ owó rẹ ẹ láìkí owó.
Not really. Mi ò like owó.
Ìwọ tiẹ̀ ló láìkí ẹ, ọ bá wa náà ń bẹ, bọ̀ láìkí ẹ, ọ bá wa ń bẹ, bọ́ọ̀sì láìkí ẹ náà, ọ bá wa ń bẹ náà nì, ọ bá wa ń bẹ. Àmọ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kò lè rí, kò lè rí báyìí, ẹ wọ́n yìí gbá àlejò.
Mo ti fẹ́ máa lọ gan, but it's very small. Kẹ́kàn fi gbọ́kadà or something.
Ìfúnyàn kan bá wọn mú wá lọ́wọ́ owó ńlẹ̀ ni àmì tí Olúwa rẹ̀ báyìí kó Olúwa rẹ̀ mọ̀ sórí sí.
Okay.
Fún tó ṣe èmi ò sí ọ lóore.
Thank you very much.
O ti ṣe mí lóore kí n ṣe ọ lóore.
Yeah, thank you.
Immaculate tó wá fẹ́ rí ọ wà ní Sunday.
Okay.
Sunday àwọn tó bá fẹ́ wá ọ wà láàárọ̀ kùtùkùtù kùtùkùtù ló wà sí sáfíìsì Sunday.
Okay.
Torí àwọn sista early mass in the morning, very early ni wọ́n máa ń lọ.
Okay.
Ó wà wá ọba ti wá ọ̀rẹ́ náà.
Oh, wow. Fantastic. Your information is quite helpful. You're such a good person.
He's a welcome. He's a welcome.
Thank you so much. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. I really appreciate.
Ìwọ lè sọ̀rọ̀ báwọn sọ̀rọ̀ pọ̀ ti domi síwájú ó ti dọlọ́kọ̀ tẹ́lẹ̀ tútù.
Ẹ yẹ ẹ̀yin náà lè sọ wípé tọmọdé bá máa wo wẹ̀ ó máa we eat with the elders.
Àwo kan ṣíbí ni a ní ọmọ pòwe tá ń kọ́ olówe gan.
Oh, it's okay. You thank God you just got
Wọ́n ní tọmọdé bá mọwọ́ wẹ̀ ó ti di dandan kó bá àgbà jẹun.
Well said. Excellent. Thank you very much. Jonah. Thank you.
Lancelot àbí kí ló Lancelot.
It's Lancelot.
Èyí màmá lè jẹ.
Thank you very much. All right.
Mọ̀ pé wọ́n lè rí ọ.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ so àdúgbò bẹ́ẹ̀ ní ibi tó ń lọ o.
Okay.
Ẹ tó bá ti débẹ̀ kó béèrè number 2. Ọlọ́run kùtùkùtù. Àárọ̀.
You say wetin? Ah, ẹ tẹ mojú ni, a ní ẹ mọ lọ, ẹ máa lọ, a ní ẹ máa lọ, ẹ sọ use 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 use, kí ló jẹ́ use? Ẹ máa lọ.
The Litany of the Blessed Virgin. Lord, have mercy on us. Lord, have mercy on us. Christ, hear us.
Christ graciously hear us.
God the Father of heaven,
Have mercy on us.
God the Son, Redeemer of the world,
Have mercy on us.
God the Holy Spirit,
Have mercy on us.
Holy Mother of Christ.
O wo game àná yẹn ni táwọn boys yẹn gbà ni.
Interesting game ni.
Seriously.
Sórí àwọn boys yẹn, ó dàbí pé àwọn organizers yẹn wọ́n ti ń sanwó fún wọn dáadáa. Before, they do anyhow, but right now, wọn ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé they dey hustle like they never make am.
Seriously, àwọn boys yẹn ti improve.
Gbà.
Ìwọ tí ẹ wo scissors kick tí bọ̀bọ̀ yẹn play lánàá yẹn tó fi score.
Ó kọjá bẹ́ẹ̀, tí bọ́ọ̀ yẹn bá báyọ̀ lójú, ojú ẹ̀ máa fọ́ ni. I'm proud of my country.
True, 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 true. That's why you're wearing green today, celebrating them.
Because I win lánàá.
Lance, Lance.
Hey! Baddest G.
How far now?
Lancelot.
All right.
Lancelot Eze.
Yeah, kak, kak.
Ìjọba apẹ̀rẹ̀.
Ah, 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 Jamal, kí ni ìtumọ̀ yẹn náà? O fẹ́ máa fọ̀rẹ́ wa pa ni. Kí ló dé?
Èmi kẹ́ mo tó bẹ́ẹ̀, ọlọ́wọ́ bí mi. Mo lè fi pa, mi ò tó bẹ́ẹ̀. Mo bí mi kí fi pa. Ẹ bàbá, I respect you.
Slightly for you. Oh, how far? How that babe? Sorry, I mean the Reverend sister.
Call her whatever you like. Deadlock.
Ah.
Chineke! But ẹdùn lọ, kí ló á kù gbọ̀ngàn? Kí nìkan tó ṣe ọ̀rọ̀ kò yé mi rárá.
The problem is she doesn't walk alone. She's always in the company of other sisters.
Nǹkan kan sọ sí mi lọ́kàn sí. Ṣèbọn ní security man níbẹ̀.
Of course now. Why do you ask for this question?
Why don't you try and make friends with the security man so that you can have access to the babe? In fact, ríngì tó ń wọ̀ yìí gan-an, ó kàn ń kọ́ṣẹ́ báyìí ni. Or you don't think so? Àbúrò mọ̀ ni.
Nǹkan ọmọ ẹ̀ gan rí látijọ́ ètò ń wò pé kó má lọ ọwọ́n chance.
Àìtáyà o.
More.
Uh-huh.
More.
That's my name.
You know you just made two solid points.
Are you serious? Tell me about it.
For the first time we don't know this guy.
Yóò fi wá máa sọ̀rọ̀ sí mi sí fẹ́ máa sọ̀rọ̀ sí mi.
You don't well. Nice one, nice one. Come back.
Ẹ̀ o ṣe mọ́ sí o fẹ́ ẹ̀.
For you, for you, for you, it makes sense. No, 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 for you, for you. It makes sense.
So thumbs up for me.
Because we are mọ̀ ju.
Anyway, make I talk my own. You see, ṣé rí nǹkan kan wà tí ó yé mi o. Mo lè máa like láti jẹ́ kó clear sí mi. You see, I don't understand why Lancelot dey chase that sister. Why you leave that kind babe, that fine babe?
Àtàyà o.
Come, what, use your sense now. Although we all know say ọmọ yìí
Nǹkan tí mo fẹ́ gbọ́, that is exactly what I want to hear. God forbid that I will end my life with that ọmọ aláìlẹ́kọ̀ọ́. It's never gonna happen. Never.
Ṣé o ń gbọ́ rẹ̀?
Hello, guys, at the age o, kí ló wà nílé? I wan chop.
Lance, Lance.
German, na you dey cook now. Wetin talk now?
Lance, Lance.
Lance, my friend, my friend, ọ̀jọ̀gbọ́n apẹ̀yẹ. You're too bad. Na why I like you.
You know say I don't think you Yoruba well well. That Apẹyẹ wey you dey talk about.
Eh,
Murewa, abeg, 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 abeg. Wait,
you go soon know am.
No worry, I go
wetin you mean?
You go soon know am because he sef no know am.
teach you, I go teach you.
Èmi, you wan chow?
Lance, Lance.
You wan chow?
Okay, wait, what's the meaning? I wan chow.
Ọ̀rẹ́ mi the non-chaser.
You wan chow? Ẹ̀bà dey.
Àbí kí ló máa fi jẹ?
Ẹ̀bà no gbọ́dọ̀ because I'm careful to that.
The non-chaser. Ọ̀rẹ́ mi.
Apẹyẹ.
Really?
Ah, really ni, really gidi ni. Ẹ wọ́n mú un sọ àṣírí mi fún àwọn èèyàn. Àmọ́ sórí èmi àti ẹ àti close àti dọ̀rẹ́ ilé fi nǹkan pamọ́ fún ọmọ. Ẹ sórí orúkọ súnà mi gangan Abubakar ni.
Oh, lovely name.
Lọ́fìn mi. Ẹ̀yìn nígbà tí ó wáyà wọ́n wá sọ mí lórúkọ Yorùbá. Èyí ò Bámidélé tí mo sọ fún ọ.
Oh, Bandili.
Ẹ àwọn nígbà tí wọ́n bí mi alágbára ọmọ ni mí. Wọ́n lọ ṣe sọ mí ní Ìgè. Ìgè lórúkọ àmútọ̀run wá mi.
Igi, that's wood.
Ìgè ìyẹn lórúkọ àmútọ̀run wá mi.
Okay, good, good.
Sórí nígbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ àwọn àgùdà hàn yín ni wọ́n wá sọ mí ní Jonah àti Jonathan. Ẹ̀yin wọn orúkọ méjì làwọn kiri ọmọ ń jẹ́ orúkọ súná méjì. Wọ́n ní nǹkan baptisi, nǹkan confam pé a fi confam rẹ̀ àbá àti wèrè.
Akọ̀ fáwọn ẹ̀yìn.
Perfect, excellent. Man, Jonah, ṣáwọn sister ò ní jáde ni?
Ṣé àwọn sista? Ah, ilẹ̀ ti sún wọn jáde wọn. Ilẹ̀ sọ̀rọ̀ pójú ọjọ́ ti padé ni.
Ah, Jonah, you should have told me now.
Èmi ò mọ̀, èmi rò pé àṣẹ ọ̀rẹ́ kan sáì kí ẹ wá bá ń ṣeré kí káwọn fọ̀rọ̀ jómi tó rọrọ̀ wọ́n àwọn owó sọ̀rọ̀ káwọn gbogbo ẹ lè coloborize.
Ó yẹ kó ti sọ fún mi náà, pé kí ló ń kolobo kí ló ń yọ.
Sórí láìfẹ́, sórí ìgbésí ayé ẹ̀, sórí bó ṣe ṣe. Tó bá yẹ pé wọ́n lò dá ṣe kò bá dà, why involve me?
Jama, please, let's just put this aside. When we get home, we can.
Tó bá sọ̀rọ̀ ń bẹ̀yẹn tí bá nọwọ́ yìí, á débi tó wà yẹn. Ọlọ́run, Ọlọ́run mo fi búra. Jẹ́jẹ́ jẹ́jẹ́ la jáde. Ẹ èmi àti ẹ ò bá mi sàn kankan, ò bá mi plan bóyá à ń bọ̀ nbí kan, ó kàn gbé mi yà unknowingly. Mo débi báyìí mo bára mi. Ó bí ń ṣẹlẹ́yà. Tó bá yẹ kó o dá ṣẹlẹ́yà ni kò bá dà. Ọlọ́run kò bá ti wà ókè jù, why involve me?
Jama,
Eléyìí ń wẹnu sí ẹ lára báyìí.
Ẹ̀yin náà rí n tẹ́ ṣe ó dáa. Ẹ bá ti gbá àwọn ẹ̀gbọ́n yín lọ ibi tí wọ́n fẹ́ lọ.
Ta lẹ̀gbọ́n ẹ̀?
Ẹ̀yin bọ̀dá kí lórúkọ tí ẹ pè wọ́n ní ìsìn ẹ gbé wọn. Ẹ̀yin náà mo ń sọ́pọ̀tì ẹ bá ń bẹ̀ wọ́n ẹ dákun.
Ta lẹ̀gbọ́n ẹ̀?
Inú mo ń sọ́pọ̀tì ẹ bá.
Jama, Jama, see, I be my guy. Why they do like
If you use that hand to touch me again, if you know, if I go dey shout now.
do like
You know me o. I go.
Jama, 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 where we dey?
Ẹ gbàṣẹ lọ́wọ́ mi, ẹ gbàṣẹ lọ́wọ́ mi, ẹ mọ̀ sá.
Do like this now. You wan spoil all my runs. Abeg, make we dey go.
Inú mo ń sọ́pọ̀tì.
Oh, go.
Wọ́n ìpariwo ní Jerusalem. Àwọn ìṣòro ṣe báyìí sí ìtòkùnlúwa rẹ̀ sórí ṣe lálẹ́ ẹ jẹ́ kùn inú parí.
Man, we know where we dey meet now. Because I come with your party now, you dey and just stop am for here. Olóko tó máa ń ṣe wèrè ló máa ń ṣe.
Ẹ àwọn ọmọ tó wọ́n ìgbà bribe ní Jerusalem. Ẹ dákun kí ni kábọ̀dá ìlara náà? Wọ́n ṣe rùngbọ̀n bí kọ̀ọ̀kan aláwọ̀ kí ni ká wọn lára lórí kí ni? Ẹ fóore mo mọ̀ ẹ fóore yóò sì fẹ́ yóò fẹ́ ntẹ́ ṣe sí yóò fẹ́.
I wanna marry you. Let me carry you. I love the picture.
Baby.
Oh.
Hi.
Yeah. Odima. Ah, Desiree. Who is teaching you how to speak Igbo?
My boyfriend now. My boyfriend, of course.
Wait, so you want to marry an Igbo guy? Good girl.
She wants to be like me. She envies me.
Right.
Ah, kí ni ìtumọ̀ yẹn?
Well, people, John, mi ò bá ẹ sọ̀rọ̀.
Kí ló mí ìbá pé ò bá mi sọ̀rọ̀ ṣáà ń jà tẹ́lẹ̀ ni?
Desiree, drink?
Dranks ni. Lance, I'm very disappointed in you. Báwo ló ṣe máa ń ṣe báyìí náà? Èèyàn ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, o dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀ ni pé igi ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, o wá ń fèsì, mo ń béèrè lọ́mọ pé ṣé mi fẹ́ mu drink? Ṣé mo sọ fẹ́ pé yà ń jẹ mí dàbí mo sọ fẹ́ pé mo wá bẹ̀ láti wá mu drink àbí mo wá jẹun? Wọn kì í ṣe bẹ́ẹ̀ mẹ́.
Desiree.
Ẹ̀ẹ́n, Desire kọ́, desire ni. Ìbàjẹ́ òṣì.
Lance, ó bàjẹ́ gan-an. Ṣé o bí o ṣe máa ń hùwà ni ẹ́? Wàá máa hùwà ìbàjẹ́ ẹ̀ nínú ilé. Níṣẹ́ o wá ṣe títí títí o ṣe ń ṣojú ọ̀rẹ́ mi. Wọ́n tó ṣe embarrass mi. Báyìí lẹ́yìn bó ṣe máa ń ṣe báyìí náà. Ah, no, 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 kí ni ìtumọ̀ yẹn, Lance? Náà padà wá síbí báyìí, kí ni ìtumọ̀ kan tó ń sọ? Ah, wàá máa sọ̀rọ̀ játijàti nínú ilé, wàá tún dẹ́ta náà, wàá tún máa sọ̀rọ̀ òṣì. Ẹni tó bá rí ẹni sí wàá rò pé gentleman ni ẹ, wọ́n ní mọ̀ pé èèyàn burúkú ni ẹ. Ìwọ ọmọ Ìgbò lásán lásán, wàá kàn máa sọ̀rọ̀ pàpàpàpà, ẹni ẹ kàn máa rò ní, wàá kàn máa sọ rubbish látẹnu jáde. Kí ló máa ṣe ẹ náà? Ó ṣe máa ṣe pé òní làákàyè báyìí. Ó ṣe máa ṣe pé nuisance ni ẹ. Kí ló dé? Báwo ló ṣe embarrass mi ṣojú ọ̀rẹ́ mi? Kí ni gbogbo rubbish ẹ? Kí ló àti ìsọ tó ti sọ̀rọ̀ òṣì lẹ́nu?
Ṣó ti pariwo tán? Ṣó ti gbó bí ajá tán? Ṣorí mi àtẹ̀gbẹ́ ẹ̀ tá a jọ jẹgbẹ́ Ọláwálé ẹ̀ òun lórí ẹ̀ ò pé bá sọ̀rọ̀.
Ní èmi, orí ẹ̀ bàjẹ́ lọ́rùn ẹ̀. Olórí ibú, báwo lórí ibú ṣe máa ń ṣe báyìí? Òpònú òṣì, kí la ti sọ? Mo kí ẹ o lè fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ̀rí kí ni ẹ irú kò sí wàhálà.
Rubbish. Ṣé nǹkan tí wọ́n ń forí kó láti jẹ́ lélẹ̀?
Ó ti gbẹ́bùn wá, ó ti gbẹ́bùn wá. Ṣé ó ṣe máa dojoojúmọ́ kẹ̀? Ẹ tún ti gbẹ́bùn wá fún mi. Ó máa máa dojoojúmọ́ o.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Bá mi gbé kinní fún ilé ìjẹrẹ. Báwo tiẹ̀ ṣe jẹ́ tó máa gbé fún? Ẹ máa ẹ yíṣà yíṣà ẹ.
I think you should. Kó má lọ dí pé wàá fi owó ẹ̀ máa pressure fún Jonah. Ó dẹ̀ mọ orí èèyàn tí Jonah jẹ́.
Ẹ máa bà wá jẹ́ ń bí.
Jonah ò lóore kankan tó fẹ́ ṣe fún un. Ó kàn máa gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ni.
I don't know. Correct guy. Ó ti gbọ́ ẹ wọlé. Ẹ
Má kàn wá ṣe. Give him an audience and hear what he has to say first.
ẹ
At least kò tiẹ̀ ṣe gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Oh,
Ó máa ní láti sọ gbogbo nǹkan tó bá fẹ́ sọ ní kíá. Mo ní nǹkan púpọ̀ láti ṣe nínú ilé. Mo dẹ̀ ní nǹkan púpọ̀ láti ṣe fún mọ̀dá. Àti pé kò yẹ kó máa rí mi bíbáyìí pẹ̀lú ẹ̀. I must not be seen here with you.
please. Can I have your number? Please.
Okay. Let me just call for you. 081 86 01 256.
Thank you so much.
Jẹ́ ká máa lọ.
Ó ṣọ̀pẹ́ ká máa lọ.
Let's go now. Ah.
Ah, hello ladies.
Ah. Mọ́rẹ̀wá, báwo ni?
I'm okay. Ìwọ náà ńkọ́, báwo ni? Ẹ jókòó náà.
Mi ò wá òkè rárá o.
Ah, ìwọ tó yẹ kó máa be happy, ìwọ tó wà nílé ọkọ ẹ tó yẹ kó máa be happy by now.
Ẹ ọkọ òṣìwò là ń sọ̀rọ̀ yìí. Ṣé ta bá ń sọ̀rọ̀ ọkọ yẹ kí yẹn náà máa dáhùn? Wo bí báyìí. Sórí ẹni tó dárúkọ ẹ̀ ń sìn Lance tó sọ pé whatever. Òun gan kò mọ ọ̀rọ̀ sọ, ó bàjẹ́ ọ̀rọ̀ sísọ. Àwọn ibi tó wọ́n á sọ pé ọkọ òṣìwò. Ṣé ta bá ń dárúkọ ọkọ yẹ kí yẹn náà máa yọjú?
Okay, kí ló ṣẹlẹ̀ gangan?
Mi ò understand attitude of lately. Kò sí nǹkan tí bá ṣe ìkanra ṣá ni. Tí bá ṣe mi ò mọ̀ ṣe, á ṣáà máa kanra mọ́ mi ni. I don't understand.
April, ìwọ ni máa bẹ̀. Jọ̀ọ́ nítorí lọ má bínú. Ọlọ́run bàbá wa kó sí nínú.
Kò wùwà bí ẹni tó fẹ́ jẹ́ kọ́ lọ́hùn kó sí òun nínú. Ah, tó bá ń ṣe torí mítì tí mo lọ fún nísìn, ó yẹ kí n jókòó síbà kí n tẹ̀bà tí ní kọ́ náà mọ̀ pé yes, òun léyàn kan. Tí bá ti ṣe mítì mi tán ni, agbóró mi.
Ó dà, jọ̀ọ́ nítorí lọ, nítorí tèmi, mò ń bẹ̀ ẹ́ sìn, má bínú. Àwa náà máa fàdúrà bàtì, Ọlọ́run máa bá wa kó sí nínú. Ó dẹ̀ máa change, I promise you.
Jà lọ.
Ah, ṣé ìwà ń bínú yìí nìyẹn? April, please.
Ṣé wọ́n ṣì ń bọ̀ àbọ̀ wá mọ́?
Àwọn yẹ kó mọ bá kà àwọn máa ń lù yàn
They are playing below expectation báyìí.
really tó lajú ẹ̀ ṣá.
Game ti change now, láti gbà tó ti score.
Hey, love mo, ifunaya mo, obi mo, muna gige bi. Hey, love mo, ifunaya mo, obi mo, muna gige. You know, ah, wait. Now you watch ball. That one got to stop in this house, man.
Nǹkan mímọ́ mímọ́. Wọ́n máa ṣe ń lé wá ń sìn.
Ṣé bọ̀bọ̀ ìwà ọ̀kẹ́?
Holy Father, thank you, Jesus, for a glorious day. Sweet Father, we thank you. You are such a faithful.
Máa ń rí mo tì mo rò pé
Ah, kí ló máa ń ṣe? What's wrong? Kí ló máa ń ṣe gan now?
mo rò pé wọ́n sin wọn.
What's wrong with you?
Àmọ́ àwọn bọ̀bọ̀ ìṣà.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Èjì ọ̀rọ̀ nínú jẹ́ ìtọ́jú bó ti kórùn gbọ̀jọ. O bìlífù pé ọkọ̀ lè máa wọlé máa ṣe nǹkan tó bá wù ẹ́ nínú ilé.
Oh, Father, I refuse to be.
Jẹ́ kó rí pé o. Irú rádà àdá ò yẹn.
You need, oh,
O wọlé, o bẹ̀rẹ̀ sí ní fẹ́yìn. O sọ̀rọ̀ ẹ̀ di kí ni kí n pè?
Nurse, are you okay?
my ways have changed. I saw the light.
Light of what?
The light. I saw it in her and.
Máa ìjókòó jáde, what light?
Bọ̀bọ̀ sórí jẹ́ kí ọ̀kan yẹ.
Oh, light.
Ó ti torí pé orí náà nǹkan ẹ́ wá ń ṣe anyhow, ó ń ṣe yàmàyàmà, ó ń ṣe rubbish sọmọlọmọ. A kò dáa, kò dáa, wọn ń ṣayé bẹ́ẹ̀ yẹn.
In fact, ọ̀rọ̀ ẹ̀ sú mi, ó sú mi because kò fẹ́ yé mi mọ́ ń sìn yìí o. How can one leave certainty for uncertainty? Ibo ló ti ń ṣe é?
I wonder.
Wait, guys, guys, guys. Point of correction. She's not yet a nun. She's a novice.
Whatever. She's still a nun in the making.
Yeah, àwọn ọmọ kan tó tiẹ̀ fọ́nì ni pé sórí bọ̀bọ̀ ẹ̀ tó bá yà kò ní bá aṣọ ẹ mọ́.
Seriously.
Wàá béèrè pé kí ni reason.
Sọ fún mi.
Ok, èèyàn wọlé, àwọn football ó change ẹ̀ sí ibi tó ti ń kọ kí lélẹ̀. Amẹ́nidẹ́sẹ̀ ni bọ̀bọ̀ ẹ̀ náà.
Gospel.
Ó ti rí.
You know, abeg, na all the story, all the wey I dey talk, akiko, na story. You know wetin happen, eh?
Okay.
I got to talk to her today.
Are you serious?
I've never been this serious in my life.
Okay, so she said yes.
Yes to what now? Why you always talk like person wey don over chop? Na just like that she go say yes.
Oh boy, come. I hope say you remember to collect her number.
Ah, trust me now.
Hey!
Trust Eze.
Hey!
Eze Igbo.
Chancellor!
Eze Ụmụ one of Africa.
Yeah! See, make I tell you something. Hmm? If I say I na cho cho, you go say Obreze.
No, na we teach am. Na we no go teach you once.
Lamb of God, who takes away the sins of the world, have mercy, have mercy, have mercy, mercy on us. O Lamb of God, who takes away the sins of the world, have mercy, have mercy, mercy on us.
Glory be to the Father, and to the Son, and to the Holy Spirit. Amen. Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb, Jesus.
Holy Mary, Mother of God, pray for us sinners, now and Amen.
at the hour of our death. Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb, Jesus.
Holy Mary, Mother of God, pray for us sinners, now and at the hour of our death. Amen.
Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb, Jesus.
Holy Mary, Mother of God, pray for us sinners now and at the hour of our death. Amen.
Glory be to the Father, and to the Son, and to the Holy Spirit, as it was
Was the beginning, it is now, and ever shall be, world without end. Amen.
Lamb of God,
who takes away the sins of the world, have mercy, have mercy, have mercy, mercy on us.
O Lamb of
God, who takes away the sins of the world, have mercy, have mercy, have mercy, mercy on us.
O Lamb of God, who takes away the sins of
Gave God.
What? Ó fi ẹjọ́ dáàdi o.
Immaculate. Mass.
Sorry. Good afternoon, sister.
Good evening.
Oh, Evening.
Mi ò ní time púpọ̀ láti ló ń bí báyìí o. Mass is in 1 hour time.
Oh, no problem. Seeing your face is enough for me.
You're very funny.
Sounds like joke to you, but it's not a joke. It's meant to be a statement of fact.
Fact. You have your way with God. Words.
Ó fi ẹjọ́ dájú mi ni.
Jẹ́jẹ́jẹ́jẹ́ ló yẹ ọmọ lọ́rùn. Ìwọ tó jókòó mímọ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, wọ́n má bàtà epo sàlàwà. Ohunkóhun tí a bá ń ṣe, ẹ jẹ́ kí a máa ṣe jẹ́jẹ́. Ṣé wọ́n pé o, ẹni mímọ́ Ọlọ́run lẹ́yìn ṣe o. Níwájú lẹ́yìn lọ́tún lósì, ohunkóhun tẹ́ bá ń ṣe, ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni tó bá ti yín jẹ́, torí pé àkóbá àdábá ìlú àdúrà kí n.
Lancelot.
Jesus. April, kí ló dé?
Kingo ni. Ó rí miss call mi látànà ni.
Oh God. Jesus. Is that why you barged into my room like a mad dog?
Eh? Lancelot, you're calling me a dog. Are you mad?
Are you insane? Ó yá wèrè ni. Ajá ń gbọ́ ẹni. Kí ló ṣe ẹ́? I will let this slide. If you try this nonsense with me again, you will be sorry. Gambia, Obono. Now, get out.
Balẹ̀ máa sùn sí o.
You think I'm joking? Okay, mo bá ẹ ṣeré. I said get out.
Ìyẹn Lance náà.
Bí mi náà ṣe rí nìyẹn o. Lancelot ẹsẹ̀ tẹ́mi mọ̀. Mi bá máa parọ́ látàárọ̀ ṣùlẹ̀ báyìí bó ṣe máa jó tó ṣe máa máa wọ̀ mí nìyẹn. Àbí kó tẹ̀ sá lọ kó fi lélẹ̀ fún mi. Lancelot tì mí jáde, ọwọ́ mi jáde, ó tì mí ṣùrùṣùrù kúrò nílé ẹjọ́ lè imagine.
Lance tí ẹ ṣùrùṣùrù kúrò nílé ẹ̀. Kò sí nǹkan èmi, kò sí nǹkan kan, kí ló fàjà láàrin yín olóhùn mọ̀?
Mo ní mi ò mọ̀, mi ò mọ̀, á fún mi o.
Ẹ ní sùúrù, relax. Tó bá ti sọ pé òun mọ nǹkan tó ṣẹlẹ̀, má worry, má bẹ wá, má wádìí, I will get to the root of this whole thing. Farabalẹ̀ ṣòtúgbọ́, ó ṣáà mọ̀ mi àbọ̀ mọ̀ orí èèyàn tí mo jẹ́.
Ní kí ló máa ṣe ń sìn?
Ní sùúrù. Ah, mo ní kó dá mi dá ọmọ orí èèyàn tí mo jẹ́ ni. Don't worry, màá bẹ wá solution sí gbogbo ẹ̀. Lance. Kí ni hun hun hẹ́n hẹ́n? Má worry jàre. Má worry, màá bẹ sort gbogbo ẹ̀. Ó jẹ́ kí n ṣe kinní tó kí wọ́n serve lóúnjẹ. Ó yá jẹun sáyé ẹ̀, má má lọ para ìtorí Lance. Oúnjẹ Lance.
I'm a sister. I'm a sister. I'm a sister.
Oh, Múrewá.
Desire. Báwo?
Mo wà alright. April nǹkan jọba mi pè jáde because I need àti débi kan.
April? April is not here.
Ah, kí ló mean by pé April sí níbẹ̀? Mo ní kó bá mi pè jáde bí ó ṣeré jọ.
I'm serious, April ò sí níbí.
April sí níbí báyìí. Ẹ kí ló dé tó wà ní kí wá pàdé òun bí báyìí? Ó dá bá mi pé Lance jáde, at least màá tiẹ̀ dágbére fún yẹn.
Lance fún ẹ gan kò sí around.
Mo sọ fún mi pé ló ń ṣe. Báwo ló ṣe máa sọ pé April ò sí nílé, Lance ò sí ilé, ọmọ méjèèjì ò sí nílé papọ̀? Kí ló wá ní kí wá ṣe ń bí báyìí gbà náà?
I am dead serious. They are both not around. Èmi lè kọ́ mọ́ wọn lé.
People ìṣàbírú prank wo ló ń play pẹ̀lú mi? What is all this? Well, anyway, bóyá Lance wà nílé o, at least whatever, tó bá sí nílé, ìwọ ṣáà wà nílé. Ilé náà kò ṣáà ṣe pé mo ṣe ń bọ̀ níbí báyìí for the first time. So it's the same. So jẹ́ ká máa wo TV lọ́ntì wa. Bí a kò change channel ká wo TV. Kí ni? Kò change channel ká wo TV ní tiwa jàre.
Ó kàn yà mí lẹ́nu náà ni. Desire desire, baby to dùn. What is
Gbogbo kúrò lára mi jàre. Ó dẹ̀ ń pè mí baby, don't baby me. Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa fọ́ ní gan. Wọ́n fọwọ́ ra mi lára tí dé sí títí sáyẹ̀ baby. Tó bá ti get kan tó fẹ́ ṣe tán sí, at the end of the day wàá sọ fún mi pé I am not good enough for you. Excuse me. Ìgbà ilẹ̀ máa níyàn kan ò mọ̀ ṣe mọ́.
Ah, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? I'm not like that. And I would never behave like that towards you.
Mo mọ̀ náà. You're not like that. Ṣebí kan lọ̀rẹ́ mi pass through pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ ń sìn tó ti bọ̀ bẹ́ẹ̀ ń tọ̀ kò tí jáde kúrò ń bẹ̀ tọ̀, ìwọ wá ń sọ fẹ́mi ń sìn pé I am not like that. Ṣé máa ń kọ́ sórí ni?
Ọ̀pá, má máa dá yẹn lóhùn. Báwo ṣe máa ń wọ̀n ẹ̀yìn ní ìmọ̀bí tó ti lọ rí Reverend sister àbí kí ló ń pè tó ń tẹ̀lé kiri tó lóun fall in love pẹ̀lú ẹ̀. See, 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 let me tell you something. Èmi ò rí bẹ́ẹ̀ o.
Reverend sister. Is this a joke?
This ain't no joke.
Reverend sister. Abájọ. No wonder tó ṣe ní àwọn pẹ̀lú ọ̀rẹ́ mi. Reverend sister.
Baby, ọmọ kan ní má jẹ́ kí situation tí wọn kó disturb mood tàwa.
Ó ti yé mi.
You get? So you just move closer.
Kọ́ lára mi jáde. Bóyá kò mọ́kùn wá, kó fi so èmi àti ẹ kó fi lọ́wọ́ pọ̀.
Baby kò tí
Mi mọ nǹkan tó ra ń gbà mí tó ń sọ̀rọ̀ tó fẹ́ máa fún mi ní receipt.
Baby kò tí tó yẹn. Kí láyè sọ, kí la gbé, kí la jù.
Ìwọ ni kó lọ wádìí nǹkan tó gbé tó jù nù. Fọwọ́ kàn mí o, torí bó ṣe wà yí ọwọ́ ìgan jà mí lára jẹ́ kó fọwọ́ kọ́ lágbẹ́ mi járe.
Desire.
Desire, má fọwọ́ kàn mí sẹ́. Ní ọkùnrin.
I am not like that. I am not that kind of
I am like that then.
Kò lè possible now. Mo mọ Lance mi kò lè ever fi mí lẹ̀ fún one common number.
Common number. Tó bá tẹ̀ wá jẹ́ pé ọmọ yẹn jẹ́ full nun kò bá better. She's just still at the convent. Ọmọ tẹ́ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kí ló mọ̀?
Even at that, say, I know what I'm saying. My Lance, ah, no, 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 no. He'll come back. Trust me.
He'll come back. Tó bá gbọ́ bó ṣe ní pé love ọmọ yẹn sí òní máa sọ pé he'll come back. Ó ṣe wò ó, love ọmọ yẹn játijàti yánmayànmá fọ́ lórí ni, kò ṣe pé bóyá Jésù rè lélẹ́yìí, ó love ẹ̀ dákú.
Desire. Ewene, che, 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 che.
Sorry o.
But anyway, Momo Lance, me, I know what I'm saying. Can never leave me.
Ẹ gbà mí. Kí ló ń ṣe léyìí tó ń lọmọ pílò? Ọmọ Lance mi. Lance dà. Lance dà. Sẹlẹ́tọ̀ ẹ̀ ọ̀tọ̀ kando ń lọ́mọ pílò káàkiri. Nínú ẹ̀ ló wà yẹn. Má lọ wà nínú convent ń bẹ̀. Lance mi. Huh. Reverend sister.
Bí àwọn méjèèjì ṣe ń sọ̀rọ̀.
Who is this?
Wọ́n ń béèrè direction.
Yes, the way.
Ẹ lè ẹ má bínú ẹ àǹtí, ẹ lè park síbi àwọn kì í gbà kọ́ park síbi bóyá kẹ́ park.
Wọlé. Wọlé jọ.
Àní ẹ lè park síbi sẹ́ ẹ.
Good day, ma. Mo fẹ́ béèrè ní ń gbọ́ lẹ́gbàá ààyè fáwọn reverend sister kan máa ní boyfriend.
I don't understand.
Kò yá wa náà ni la ṣe ní ká wá béèrè lọ́wọ́ yín.
I still don't understand.
Ẹ wo, ẹ máa understand nísìn. A ní ká wá sọ fún yín ni pé ẹ má jẹ́ kó yà yín lẹ́nu nígbà tí bá dédé rí pé ìkan lára àwọn ọmọ tẹ́ kó jọ tẹ́ ń pè ní sisters ó dédé gbé oyún wá ká yín mọ́ bíbá. Immaculate gangan ni mò ń sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tó bá gbóyún wá ká yín mọ́ bíbá, torí kò máa ṣẹlẹ́yà yín títì yìí.
Ẹ wò mà, tó bá gbóyún wá báyìí yóò kí n ṣe problem tèmi. Kó fi ọkọ mi lọ́rùn sílẹ̀, ìyẹn gangan ni mo bá wá, ìyẹn gangan ni ìṣòro tèmi.
Mọ́mì, ẹ jọ, ṣé bá wọ́n ní àwọn virgins nìkan ló máa ń ṣe reverend sister ni? Báwo ni tẹ́lẹ̀ ṣe wá jẹ́? Ìgbà wo ló di pé ká máa da ọmọ pọ̀ ní másì?
Immaculate.
Ó yẹ kẹ́ fi Heart of Mary sí ni kó lè pè rádaràda.
Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mú ẹran yín kẹfà sọ́dọ̀, àìjẹ́ bẹ́ẹ̀ story yín ó máa máa trend lórí social media ni. Adẹ́tẹ̀ làwa o.
Adẹ́tẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà, adẹ́tẹ̀ ni wá o. Àwa ò lè fún wàrà àmọ́ a lè dá wàrà nù. Ṣó ti yé yín bẹ́yẹn?
Ẹhẹ́n mà, ẹni tó bá ní etí kó ṣe kí ni, kó gbọ́ ohùn Ọlọ́run fún àwọn ìjọ. Ire o, ọ̀rẹ́ mi, já máa lọ.
Ẹ lè park bẹ́ẹ̀, ẹ gbé mọ́tò yín. Wọ́n ẹ ní park kẹ lọ, ẹ lọ, ẹ lè fẹ́ dẹ́tẹ̀ adẹ́tẹ̀. Ẹ wò wọ́n two abinos wọ́n lábẹ́ dẹ́tẹ̀. Ẹ máa gbé social media, ẹ bá gbé lọ social media, máa gbé lọ sí ẹ social media, máa gbé lọ Facebook, máa gbé lọ Uber. Kí la mí? Wọ́n lè alẹ́ mọ́ wọn bí ìsàwọ̀ ẹ ṣáà lọ, ẹ lọ.
Who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead us not into temptation.
Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb, Jesus.
Holy Mary, Mother of God, pray for us sinners, now and the hour of our death. Amen.
Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb. Holy Mary, Mother of God, pray for us sinners, now and at the hour of our death. Amen. Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb.
Holy Mary, Mother of God, pray for us sinners, now and at the hour of our death. Amen.
Holy Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of the womb, Jesus.
Holy Mary, pray for us sinners now and the hour of our death.
Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb. Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb.
Holy Mary, full of grace, pray for us now and at the hour of our death. Amen.
Mo rí i pé ẹ ń pray rosary and lára yín suddenly stop. Why? Well, ọ̀rọ̀ yín yé mi. Kò séèyàn tó mọ̀. Ó ṣẹ̀ sọ́wọ́lé ni ó lè ṣe sẹ́sẹ̀ lọ́la. Kò dẹ̀ sí Reverend Father láàrin yín tó lè fún ní penance. And by the way, bí mo ṣe ń lọ yìí, I'm going to Reverend Father's office láti lọ report yín, because gbogbo yín ẹ ní láti lọ ṣe confession, because All of you, ẹ need the penance.
I'm a sister. I'm a sister. I'm a sister.
Ẹnìtàn, why? Ó yà ẹ́ lẹ́nu. Mo ní kí n pè ẹ́ lórúkọ ẹni so that wàá lè rántí. Ojú máa gbà mí tì fún ẹ o. I said I should raise you like my own. Torí pé wọ́n sọ wípé ẹni tó ṣe ojú ò dàbẹ́ ẹni tó ṣẹ̀yìn. Ẹnìtàn, all I want is for you to make Ìrètíọlá look down from heaven and smile.
Theresa, ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ, Ìrètíọlá. I know God will smile on you very soon. Yes, at least with prayers and intercession from people like us.
When I have prayed and fasted, in a week's time, I'll be celebrating 15 years in my marriage. I'm not getting any younger.
I know.
And ṣó dìgbà tó kọ́ mi bá lọ fún mi?
Ah, no. Don't say that again. Eh? Má sọ bẹ́ẹ̀ mọ́. Mo rí ọkọ ẹ bí èèyàn bẹ́ẹ̀ yẹn rárá o. At all.
Well, ṣé wọn pé ìrètí pípẹ́ wọn á mú ọkàn ṣàárẹ̀ ni? Ọkàn mi ti ń ṣàárẹ̀.
Ìrètíọlá. Look, there is time and season for everything. God's time is always the best time, and I'm telling you. I know your harvest is here soonest. Believe me, you just have to believe it and have the faith. Okay? Now let us pray. At least I believe so much in prayers. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Amen. Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed art thou amongst women, and blessed is the fruit of thy womb, Jesus.
Our Father who art in heaven, hallowed be thy name, thy kingdom come, thy will be done on earth as it is in heaven. Give us this day our daily bread. Forgive us our trespasses as we forgive those who trespass against us. Lead us not into temptation, but deliver us from evil.
Ẹ wá wòrè Jésù ṣe fún mi, mẹ́ẹ̀mà ríra lọ́jà o, mẹ́ẹ̀mà ríra lọ́jà o, mẹ́ẹ̀mà máa ríra lọ́jà o. Ẹ wá wòrè Jésù ṣe fún mi, mẹ́ẹ̀mà ríra lọ́jà o.
Hey, glory to Jesus.
Hallelujah. Honor to Mary. Olúwa ti ṣe.
Thank you, Jesus.
Sister Teresa, I am 6 weeks pregnant.
My dear friend,
The doctor confirmed it today.
You don't mean it.
Oh, yes.
Oh, Queen of Heaven, rejoice.
Hallelujah.
I'm so happy with you already. Congratulations. Are you serious?
Yes, o.
Oh, you see now. Eh? Ṣé mi ò sọ fún ẹ? Eh? God's time is the best. See, 1,000 years is just like a day lójú Ọlọ́run. Kò sí nǹkan tó ṣòro ṣe fún Ọlọ́run. Oh, I'm so happy for you.
Olúwa ò ṣe é wo.
Olúwa ò ṣe é fún mi o,
bàbá. Mo dúpẹ́ tèmi o, mo ṣọpẹ́ tèmi o, ẹni tó dá sí ló yege, àwọn táwà láyé yìí o, Olúwa ò ṣe é fún mi o, bàbá. Ẹ̀yin Jésù yóò yìn bá. Ẹ̀yin Jésù yóò. Ẹ bá mi gbé bàbá ga, mo gbé ga, mo yìn ọ́ o bàbá. Ẹ̀yin Jésù yìí o. Ẹ̀yin Jésù yìí o. Ẹ̀yin Jésù yìí o. Mo gbé ga, mo yìn ọ́ o bàbá.
Wá ọmọ kó tó di pé mo lóyún. Ẹ́ mo lóyún tán, ọkọ mi fò ṣọlẹ̀ o. Ọlọ́run. Ọ̀dà sọ wípé kó má fi kọ́ gbà kan lọ́wọ́ mi o.
Àǹtí mi, ó ti tó, ẹ ṣáà mọ condition tẹ wà, ó ti tó, ẹ má ṣe ra yín léṣe.
Iṣẹ́
Ẹ jọ, kí ni mò ń dúró ṣe gangan?
Àǹtí mi, ó ti tó.
A ní kó má sọ̀rọ̀ òdì síra ẹ̀ mọ́.
Má pàrọwà burúkú fún mi. Má pàrọwà burúkú fún mi.
It's okay, mo mọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Kí ló dé?
Àǹtí, kí ló ṣe yín?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ah, ó dàbí pé time ẹ̀ ti tó. Kí ni?
Kí ló ṣe yín?
Pẹ̀lẹ́, ah, ó dàbí pásítọ̀ ti tó, ó dàbí pásítọ̀ ti tó. Oh, sáré lọ bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò wá.
Where is the car key?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mo ṣèlérí fún Ìrètí Ọlá ọ̀rẹ́ mi wípé màá ṣojú màá ṣe ẹ̀yìn ẹ̀. Bó ti ní ìtàn, kí ló ṣe é? Ṣé o ti gbàgbé gbogbo bó ṣe bá sọ pé o fẹ́ wọ convent ni? O ti gbàgbé gbogbo desire ẹ pé o fẹ́ wọ uniform wa yìí? Kí ló wá ṣe é? Kí ló dé tó wá ń ṣe eléyìí fún mi tó fẹ́ fi mí ṣẹ̀sín ẹnìtàn? Why? Mother. Jessica, I am disappointed in you. Kí ló dé tó sọ fún mi nígbà tó bẹ̀rẹ̀ gbogbo èrèkúrè tó wá help ẹ láti bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀? Why? Ah. Both of you have to go for confession right away.
I'm sorry, Mother.
Now leave my presence. Leave my presence now.
You don't need to do all this. Tí ẹ ṣe kọ́kọ́ ní ojú ẹ̀. Pẹ̀lẹ́ now. It's okay, my dear. I understand how you feel and what you're going through.
You do?
Yes, I do. I had always known you do not belong here. Way of life àti dressing wa ló entice ẹ. But your happiness is key. And it's a good thing you're still a novice around here.
Ṣé nǹkan? Mo ní láti balance lẹ́sọ̀rọ̀. Ṣùgbọ́n mo dẹ̀ ti pa fóònù. Oh, thank you. Ẹ ṣé, máa ń pè é sí.
Mo really gbádùn ẹ̀ gan.
Èmi gan kò lè yé ẹ.
This is highly so, babe, your explanation is not needed at the moment. But my question is, why did you go to the convent? What did the poor girl do to you? And what do you want to gain by doing that? I'm neither married nor engaged to you. So what do you want to gain by doing that? What is your problem?
Well, ọ̀rẹ́ ò yà mí lẹ́nu. Ẹni tá a fẹ́ pàjẹ́ lọ́rẹ́ tó wá ń fi epo kúnra. Ó make iṣẹ́ easy nìyẹn. Oh, thank you so much, Jamal, for teaching me this one. Mo ti rò pé nǹkan tó máa better jù wá lọ. I didn't know it's one ugly thing from the gutter you pick. You should be ashamed of yourself. Good riddance.
Wo, ó lóun rí mi kò dá mi mọ̀, ṣèbí wọ́n dá mi mọ̀.
Ayé mi bàjẹ́. Láṣọ torí ọlọ́wọ́ ìyá ọ̀ láti.
Mo sì wá ń bí báyìí náà. Mo wà ń bí mo dúró mi lọ.
Mother, Father, I think I don't belong here.
What?
Okay, take it easy. You know what? Talk to me, my daughter. Talk to me.
Father, Mother, mo mọ̀ pé mo ti dójú tì yín. Mo mọ̀. I know I've disappointed you. Kò wù èmi náà báyìí. Láti kékeré mo ti fẹ́ rí báyìí. Àmọ́ kò wù mí báyìí náà. Ọmọdé ló ń ṣe mí. Please, Mother, those were just childhood wishes. Father, please let me follow my heart. Ẹ jọ̀ọ́, please. Please, Mother.
Holy Mary, what has come over you, Immaculate? What?
My daughter, If I must confess, I am really, really disappointed in you.
Mother.
Flesh has taken over you. Okay, you will be in solitude for 7 days.
In the name of the Father, of the Son, and of the Holy Spirit. Our Father, who art in heaven, hallowed be thy name. Thy kingdom come. Thy will be done on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead us not into temptation, but deliver us from evil. For thine is the kingdom, the power, and the glory, forever and ever. Amen. Hail Mary, full of grace, the Lord is with you. Blessed are you amongst women, and blessed is the fruit of your womb, Jesus. Holy Mary, Mother of God, pray for us sinners, now and to the hour of our death. Hail Mary, full of grace, the Lord is with you. Amongst women, and blessed is the fruit of your womb, Jesus. Holy Mary, Mother of God, pray for us sinners, now and to the hour of our death. Hail Mary, full of grace, the Lord is with you. Blessed are you amongst women, and blessed is the fruit of your womb, Jesus. Holy Mary, Mother of God, pray for us sinners, now and to the hour of our death. Amen. Glory be to the Father, and to the Son, and to the Holy Spirit, as it was in the beginning, it's now, and forever it shall be. As it was in the beginning, it's now, and ever it shall be. Amen. Hail Mary, full of grace, the Lord is with you. Hail Mary, full of grace, the Lord is with you. Blessed are you amongst women, blessed is the fruit of your womb, Jesus. Hail Mary, full of grace, the Lord is with you. Blessed are you amongst women. Blessed is the fruit of your womb, Jesus. Holy Mary, Mother of God, pray for us sinners, now and to the hour of our death. Hail Mary, full of grace, the Lord is with you. Blessed are you amongst women. Blessed is the fruit of your womb, Jesus. Holy Mary, Mother of God, pray for us sinners, now and to the hour of our death.
Ofune, Ofune.
Ah, irọ́, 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 mo gbọ́ òfò ọ̀fọ̀, mo gbóyin wá bí rárá rárá. Kí ni tó fune òfune òfune?
I mean, talk say you be my brother.
I no wan know. You know me, you know so, you know anything, anything, anything. Go, go.
Ṣé o fẹ́ gbàjẹ́ lẹ́nu mi lórí pé mo ṣe ọ́ lóore, lórí pé mo rò pé ọmọ ń wá bí ọmọ ń sọmọ ọkùnrin, ọmọ ń kó nǹkan lẹ̀?
I know wetin dey happen.
Kí ni?
I know. Journalistic Jonah, I know your medicine.
Ọmọ yóò kó bá mi o. Kí ni? Ìfowó rẹ, mo gbówó rẹ lọ. Mo jọ ń yọ bí o, mo jọ ń yọ bí o.
Sure, which one na?
Sọ fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni. Sọ fẹ́ yọ mí sẹ́ni. Tó bá ní ilé obi, wọ́n lé mi dànù ni. Wọ́n lọ mọ́lọ́mọ́lọ́mọ́, wọ́n lọ mọ́lọ́mọ́. Wọ́n bó bá jẹ́ gbogbo ntọ́ ọmọ ń fún mi lónìí ní nǹkan ọ lára. Dákun, kí lọ sí gan tẹ́nì kò lè ṣe? Kí lọ sí tẹ́nì kò ṣe rí? N sì wọlé lọ nísìn, ń lọ rè kó gbowó rẹ̀ wá, n kò fún ọ gbogbo ntọ́ tó wọ́n rà fún mi, n kò fún ọ ìtí mo ti jẹ, n bì, ìtí n lè bì, n yàgbẹ́ rẹ̀, n kò ní ọ lọ́wọ́, kọ́ ọmọ kó gbogbo nǹkan rẹ lọ. Àwítọ́ ló fo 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 fo. Kí ni jẹ́ báwọn?
This is just absurd.
Absurd náà ni, absurd náà ni. Èbó fò, absurd náà ni. Èbó bú. It's absurd, it's absurd, it's absurd, it's absurd. Every day it's absurd. And tomorrow absurd. And today absurd. Ṣé wọ́n là fọ́ọ̀dù ni? Ìkẹ̀dá. Wo mọ́ wọ̀ bí mọ́, má débi mọ́. Bọ́ bá rí mi kọ́ tutọ́, bọ́ bá rí mi kọ́ ọ̀yà kí n yà. Ká mọ́ se mọ́. Kí ló dé kí ló dé kí náà? Sọ́kò bá mi. Tẹ̀sí di ọmọ mi. A ò torí mi rajà lọ́wọ́ bàbá òní pósí. Mo dúpẹ́ mo fi f'Olúwa jà. Ẹ̀dùn ṣé ibi lọmọkùnrin yìí sùn ni? Áwo. Wo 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 ọ̀gbẹ́ni, ọlá oore tó ti ṣe fún mi tẹ́lẹ̀ òun ló jẹ́ kí wọ́n bá ẹ sọ̀rọ̀, wọn gbọ́dọ̀ ká mi mọ́ bí o.
Okay. Thank you very much, Danu.
Ẹ ṣé orí ọmọ tó máa ń wá bí èyí tó máa ń wá wá yẹn, wọ́n ti tì mọ́lẹ̀.
Eh?
Wọ́n ti tì mọ́nú yàrá àdúrà, wọ́n níbi ibẹ̀ ló máa wà fọjọ́ 7. Ọjọ́ 7 ni ó fi wà mẹ́.
7 days?
Ọjọ́ 7 ni, 7.
But that's wicked.
Kò ń ṣẹjọ́ ẹ, yọ̀ kẹ́ ẹ mọ́ bí. Wo ní tí mo máa ṣe fún ẹ ni pé tó bá ti ṣe tán, tó bá ti ṣe ọjọ́ 7 ẹ̀ tán, tó bá jáde, máa sọ fún pé ó béèrè ẹ̀, á pè ẹ́, torí wọ́n ti gba gbogbo fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n ti gba fóònù, gba gbogbo ẹ̀, kò lè pè ẹ́ báyìí.
Thank you very much. I appreciate, man.
Tètè máa lọ, tètè máa lọ, tètè máa, wọn gbọ́dọ̀ ká ẹ mọ́ bí.
7 days.
Ẹ dúró, ibi ló sùn ni? Ṣé ibi ló sùn ni? Ọ̀rọ̀ fẹ́, ọ̀rọ̀ fẹ́ mọ̀ lágbára o.
7 days.
Àánú ẹ̀ ṣe mí Kẹ́ ẹ mọ́ bí má tètè máa lọ, tètè máa lọ, tètè máa lọ.
Dáná. Dáná. Dáná.
Rọra o, rọra o.
Dáná. Múndíá mímọ́. Dáná. Dáná.
Dáná.
Dáná.
Dáná.
Múndíá mímọ́.
Múndíá mímọ́.
Jẹ́jẹ́jẹ́jẹ́ ló yẹ ọmọ Ọlọ́run. Ìwọ tó o jẹ́ ènìyàn mímọ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ kọ́ má bàtà epo sàlá wa.
A ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí.
The Lord spoke to me on Immaculate's case. She can even serve in her marriage. That is what the Lord said. Marriage is also a sacrament. Remember?
Baptism, Holy Communion, confirmation, penance, and marriage. Let the will of the Lord be done.
We release her after our solitary.
Lance what?
Lancelot is a mother.
Oh, Lancelot is. Brother Lancelot Eze.
Yes, mother.
You see, ẹ̀yin ojú mi ni Immaculate jẹ́. A ò fọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá nínú convent. Ṣé ó dá ẹ lójú pé kì í ṣe ìfẹ́ ẹ̀tàn, ìfẹ́ ojú lásán ló ní sí daughter?
Mother, I love her so much, and it would be very stupid of me to have gone through all this for nothing. I love her.
Ó dá ẹ lójú pé nǹkan tó fẹ́ nìyẹn?
Yes, mother.
Ah, beautiful as she is. Immaculate. Your daughter is surprised. Mo mọ̀ pé yà ẹ́ lẹ́nu láti rí Lancelot. Oh yes, I sent for him. Immaculate.
Yes, ma'am.
It's good that you're here. Now let me ask you. Thank God your mother, Mother Antonia, is also here. Are you sure this is exactly what you want? Immaculate, I don't want your silence for an answer. I want you to confess it with your mouth. Àbí?
Yes.
Ẹnu báyìí ni ìjẹ́wọ́ ìgbàgbọ́ wa. Ṣé nǹkan tó fẹ́ nìyí?
Yes, mother.
Ah, yes, yes. Dọ́tà yín tún ti dé o. Yes, what?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Nǹkan tó fẹ́. To God be the glory. Ah, Mr. Lancelot. Is this also what you want?
Yes, mother. Exactly what I want.
Well, who are we to go against the will of the Lord? Since it's the way of the Lord, so be it. Maybe, I'm sure, not even maybe, your mother, Mother Antonia, has something to say.
Brother Lancelot Eze.
Yes, mother.
It's very painful that we are letting go of our daughter.
Abi.
Ọmọ tí a nífẹ̀ẹ́ sí gan-an ni. She's the handmaid of the Lord, but who are we to question God? Tọ́lọ́run bá ti sọ pé nǹkan tó ń fẹ́ rí, bọ́lọ́run bá ṣe pé ìrìn àjò ẹ̀dá láyé, a lè bọ́lọ́run fà kankan. Nítorí pé òun ló dá wa. Àrà tó bá dẹ̀ wùn ló lè fi wá dá. I'm talking too much. Immaculate.
Yes.
Build your mouth.
Come on, come to me.
No, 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 don't. Má dán wò. Eh? Have you forgotten she's still in her uniform? Ah, fara ẹ balẹ̀.
Ẹ tọ́jú ẹ̀ dalẹ̀ wedding, ẹ tọ́jú ẹ̀ dalẹ̀. Ẹ tọ́jú ẹ̀ dalẹ̀ wedding.
Congratulations, my dear. God bless you. You have my blessing. You have my blessing. Please take care of my daughter.
I sure will.
You need to take him to Father. Let Father bless you.
Yes, yes.
And then you finish preparations for the wedding. Congrats once again.
Please, go to Father, will join you soon.
Will join you.
Just take him to the Yeah, take him to the Reverend.
Can I go with?
We'll join you. We'll join you.
Oh my goodness. So sad how you feel.
I'm a sister. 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 You're not. Dáná. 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 Múndíá mímọ́. Dáná. Dáná.
Dáná.
Dáná.
Dáná.
Múndíá mímọ́.
Múndíá mímọ́. Jẹ́jẹ́jẹ́jẹ́ ló yẹ ọmọ Ọlọ́run. Ìwọ tó o jẹ́ ènìyàn mímọ́. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Wọ́n má bàtà epo sàlàwà. Ohunkóhun tí a bá ń ṣe, ẹ jẹ́ kí a máa ṣe díẹ̀díẹ̀. Ṣé wọ́n pé o, ẹni mímọ́ Ọlọ́run lẹ́yìn ṣe o. Níwájú lẹ́yìn lọ́tún lósì, ohunkóhun tẹ́ bá ń ṣe, ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni kó bá ti yín jẹ́, torí pé àkóbá àdábá èmi ò gbàdúrà kí n rí.
I'm a sister.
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 I'm a sister. I'm a sister. I'm a sister. I'm a sister. No.
I'm a sister.
I'm a sister. No.
I'm a sister.
Oh,
Dáná.
I'm a sister.
Dáná.
I'm a sister.
Dáná.
I'm a sister.
Dáná.
Dáná.
Múndíá mímọ́.